Aláròye máa wí o.
Níbo la ó gbé yìí gbà? Epo NNPC tún wọ́n ju ti Dangote lọ. Láti ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kọkànlá yìí tí ìròyìn ti jáde pé iléeṣẹ́ ìfọpo bẹntiróòlù ilé wa tó wà ní Port Harcourt nípínlẹ̀ Rivers ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní gbogbo aráàlú ti ń jó jàgínní yòdò. Ìrètí àwọn ọmọ Nàìjíríà ni pé pẹ̀lú bó ṣe jẹ́ pé orílẹ̀-èdè yìí ló ní epo rọ̀bì tí wọ́n ń fọ̀ sí bẹntiróòlù, tó sì jẹ́ pé ilẹ̀ wa ni wọ́n ti ń fọ̀ ọ́, owó epo náà kò ní pẹ́ já wálẹ̀ tí yóò sì di ìrọ̀rùn fún gbogbo aráàlú pátápátá. Ṣùgbọ́n pẹ̀lú ìròyìn míì tó ṣẹ̀ṣẹ̀ jáde yìí, kò jọ pé ohun tí àwọn ọmọ Nàìjíríà ń retí lórí ọ̀rọ̀ epo iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ epo bẹntiróòlù nílẹ̀ wa, ìyẹn NNPC, ni wọn yóò rí báyìí. Ìdí ni pé epo NNPC yìí tún wọ́n ju ti Dangote tó jẹ́ ti aládàáni lọ, pẹ̀lú bí iléeṣẹ́ náà ṣe kéde pé 1,000 àti náírà 55, ₦1,045, làwọn yóò máa ta jálá epo kan fún àwọn alágbàtà epo. Pẹ̀lú èyí, ohun tó túmọ̀ sí ni pé epo NNPC tó jẹ́ ti ìjọba àpapọ̀ tún wọ́n ju ti Dangote lọ, nítorí 1,000 dín 30 náírà, ₦970, ní Dangote ń ta epo tiẹ̀. Èyí sì ti mú kí àwọn èèyàn máa sọ pé epo ti iléeṣẹ́ NNPC yìí ló fẹ́rẹ̀ wọ́n ju gbogbo àwọn epo tí wọ́n ń tà nílẹ̀ wa báyìí lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí iye tí NNPC fẹ́ máa ta epo yìí, alukoro fún ẹgbẹ́ àwọn alágbàtà epo nílé epo, Petroleum Retail Outlets Owners Association of Nigeria, PETROANS, Dókítà Joseph Obele ṣàlàyé pé lóòótọ́ ni iléeṣẹ́ NNPC ti bẹ̀rẹ̀ sí ta epo tiwọn ní 1,000 náírà lé ní náírà 55 lítà fún àwọn alágbàtà. Náírà 75, ₦75, ní owó tiwọn yìí fi lé sí iye tí Dangote ń ta tiẹ̀ fáwọn alágbàtà epo. Epo náà ti wọ́n jù fún òwò ṣíṣe, pàápàá jùlọ nígbà tó jẹ́ pé bí ọjà bá ṣe dínwó sí, tí ẹni tó fẹ́ ṣòwò yóò sì rí èrè jẹ ni yóò sọ ohun tí yóò rà. Bí epo náà ṣe gbówó lórí ju bó ṣe yẹ lọ yìí ní ìdí pàtàkì táwọn alágbàtà epo bẹntiróòlù kò fi ní gbé epo láti iléeṣẹ́ ìfọpo NNPC. Ṣùgbọ́n iléeṣẹ́ náà ti ṣèlérí pé wọn yóò mú owó epo náà wálẹ̀ láìpẹ́. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kọkànlá ní agbẹnusọ fún NNPC, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Ṣónẹ́yẹ, sọ̀rọ̀ náà di mímọ̀ lórí ayélujára pé ilé ìfọpo ilé wa tó wà ní Pọ́tà nípínlẹ̀ Rivers tó ti dẹnu kọlẹ̀ láti ọdún gbọgbọrọ sẹ́yìn ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ báyìí, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí fọ epo bẹntiróòlù. Ọjọ́ Ajé Monde ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí ní ọ̀gá àgbà NNPC, Malam Mele Kyari, lọ́ọ́ ṣàbẹ̀wò sí ilé ìfọpo náà tó wà lágbègbè Alesa Eleme nílùú Port Harcourt, tó sì fi dá àwọn ọmọ orílẹ̀-èdè lójú pé bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun tó sì dé ọjọ́ 26 oṣù kọkànlá ọdún yìí ní àwọn alágbàtà epo bẹntiróòlù lórílẹ̀-èdè yìí yóò máa wá sí ilé ìfọpo náà láti bẹ̀rẹ̀ sí gbé epo bẹntiróòlù lọ fáwọn oníbàárà wọn gbogbo lórílẹ̀-èdè yìí yíkáyíká. Àgbá epo bíi 60,000, 60,000 litres, ló ní yúníìtì àkọ́kọ́ tó ti ń ṣiṣẹ́ báyìí yóò máa fọ̀ jáde lójúmọ́, tí iṣẹ́ sì ti ń lọ lórí ìkejì láti ṣàtúnṣe tó yẹ sí i, èyí tí yóò máa fọ̀ tó mílíọ̀nù lọ́nà 160 lítà bẹntiróòlù, 150,000 litres, lójúmọ́. Tí méjèèjì bá sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ papọ̀, á jẹ́ pé 210,000, 210,000, ní ilé ìfọpo náà yóò máa fọ̀ jáde lójoojúmọ́. Ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ níléeṣẹ́ NNPC ti sọ fún aráàlú pé ilé ìfọpo náà yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ pàbó lọ̀rọ̀ náà ń já sí kó tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́. Ṣùgbọ́n pẹ̀lú iye tí NNPC fẹ́ máa ta epo yìí, ìrètí aráàlú pé epo bẹntiróòlù yóò wálẹ̀ dáadáa tí wọn yóò sì máa ríra ní owó tí kò gara rárá ti já sófo báyìí, àyàfi tí iléeṣẹ́ NNPC bá dín owó epo náà kù gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ilé ìfọpo mẹ́rin ní orílẹ̀-èdè Nàìjíríà ní, méjì wà nílùú Pọ́tà. Ọdún 1965 níjọba àpapọ̀ kọ́ ti àkọ́kọ́, nígbà tí wọ́n kọ́ èkejì lọ́dún 1989. Bákan náà ni ọ̀kan wà nílùú Warri, ọ̀kan sì wà ní Kaduna. Ó sì ti pẹ́ díẹ̀ báyìí táwọn mẹ́rẹ̀ẹ̀rin kò ti ṣiṣẹ́.
Látìgbà tí wọ́n ti ń ṣe àtúnṣe náà, onírúurú òkè ìṣòro ni wọ́n kojú kó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Jọkẹ́ Ẹ̀mọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.